Bàbá Tinubu, how far, how market? Bàbá Tinubu, how far, how market? Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Hey! Ó ti wá get, ó ti get started, ó ti lẹ́tìkẹ́. Àwọn people yarí mọ́ bàbá Tinubu lọ́wọ́ o. Wọ́n láwọn ṣe tí àwọn máa tú gbogbo àṣírí President Bola Ahmed Tinubu. Àwọn Haúsá, àwọn Fúlàní, wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Tinubu in a hard way. Bàbá Tinubu ṣe bá sọ fún yín pé kẹ́ má lọ síbẹ̀, ẹlẹ́ẹ̀ní gbọ́, ẹni dandandandan, by fire by force, ẹ jẹ́ president. Tinubu ti jẹ́ president. Àṣírí tẹ̀yìn èèyàn ò mọ̀ nípa Tinubu, àwọn Fúlàní, àwọn Haúsá, wọ́n làwọn ṣetán, àwọn máa expose gbogbo secret Bọ́lá Ahmed Tinubu. Wọ́n làwọn máa tú gbogbo àṣírí ẹ̀ nítorí pé kí ni? Ó fi ara ní àwọn, ó ti jẹ́ káwọn pàdánù ẹ̀mí àwọn èèyàn wọn. Bàbá Tinubu, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run ìsìn kíákíá ni. Ọlọ́run ìsìn panashapu ló lò, kò lo Panadol, kò fẹ́ kan lo Panadol náà tẹ́lẹ̀, ó kàn jó ní sùúrù ni. Ọlọ́run wa ò lo Panadol, panashapu ni, ṣùgbọ́n ní sùúrù èèyàn lọ́lọ́run wa. Kéèyàn má tara yín ṣẹ lọ. Ẹ wo bí Ọlọ́run ṣe wá ṣe iṣẹ́. Ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáláyé, ṣẹ́rí ọ̀rọ̀ tó wà lẹ́sẹ̀, kò tí ì sẹ́ni tó mọbi tó máa end sí. Ẹ gbàgbé pé wọ́n ti mú price owó rice wálẹ̀, wọ́n ti mú price owó ata wálẹ̀, owó ẹja náà máa wálẹ̀, wọ́n fi owó kún salary. Ẹ gbàgbé, ẹ má sùn, ẹ jí, ẹ lọ wà alert. Kò tí ì sẹ́ni tó mọbi tí battle yìí máa end sí. Tẹ bá lọ gọra yín tẹ́lẹ̀ rò pé ó máa end síbi tó dáa, tó bá tún wá lọ end síbi tó kù díẹ̀ káàtó, báwo lẹ ṣe fẹ́ ṣe? Òun mo fi ń sọ fún ìran mi wípé ẹ má sùn, ẹ wà alert. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí bàbá Bọ́lá Ahmed Tinubu. Òun ló mú bàbá Tinubu náà táwọn náà fi ń bọ́ síta, tí wọ́n fi ń sọ wípé ẹ àwọn kówó fún lágbájá, àwọn kówó fún tàmẹ̀dò, àwọn kówó fún làkàṣègbè. Ṣé wàá rí gbogbo àwọn tí bàbá Tinubu pariwo ń pa àwọn kówó fún? Àwọn governor ilẹ̀ Yorùbá kan ti ń bọ́ síta, wọ́n ti wá ń takù wípé irọ́ ni, àwọn ò gbowó. Wọ́n ṣe kí ni? Ah, oh, ṣẹ́yìn èèyàn follow bínú ìsìn ṣe ń lọ ṣá? Ṣe current? Tẹ bá current, ẹ jẹ́ kí n mọ̀ nísàlẹ̀ bẹ́ẹ̀, ẹ bá mi kọ síbẹ̀. Àwọn governor ilẹ̀ Yorùbá, àwọn náà bínú tán o. Wọ́n tako bàbá Tinubu, wọ́n ní irọ́ ni bàbá Tinubu pa, kò fún anybody lówó, àsọdùn ló ń sọ, ó ń wá ọ̀nà láti yọra ẹ̀ ni, ó ń wọ́nà láti wẹrẹ mọ́. Wọ́n ní ohun tí bàbá Tinubu ṣe nìyẹn o. Kò wá tán sọ̀rọ̀ Yorùbá nìkan o. Ṣẹwárí Fúlàní àti Haúsá, àwọn náà wá dúró ní dúró wípé àwọn á fi gímù bàbá Tinubu, àwọn á fi fọn fèrè débi pé igi mú ọ̀tún bàbá Tinubu á bọ́ sí tòsì. Òun ló jẹ́ kí n máa béèrè wípé how market, bàbá Tinubu, how market? Wọ́n ní ẹni a wí fún ọba jó gbọ́, ẹni a rò fún ọba jó gbà. Ìran Yorùbá wọn kórìíra Tinubu, Tinubu ló kórìíra ìran Yorùbá. Tinubu ni ò nífẹ̀ẹ́ Yorùbá tí bàbá Tinubu hate ìran Yorùbá. Ìran Yorùbá ti dé hate yìí. Wọ́n ní bí ìta bá kọni ilé là ń sá wá. Ẹ̀yin òwò pọ́njọ́ kan máa jẹ́ ijó kan, ẹ máa nílò àtìlẹ́yìn Yorùbá. Ṣé rò pé mímọ̀ ṣe yín lẹ fi jẹ president ni? Ẹ̀yin yẹ bá mi ṣí ẹ̀ kẹ́ wá gbọ́ bí Fúlàní bó ṣe tú àṣírí Tinubu. Máa play fídíò yẹn fún yín, ẹ máa gbọ́ video evidence, máa play ẹ̀ fún yín. Àmọ́ kó tó dípa máa play, ẹ bá wa ṣí ètò yìí, ẹ bá wa pín wọ́n gbòòrò ayé. Tí ò bá ṣe Yorùbá ni, bàbá Tinubu á máa gbọ́ pé wọ́n jẹ president ní, Tinubu ò ní débẹ̀. Ó jẹ́ ohun tó jẹ́ kó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi nígbà tí mo padà rí wípé nítorí àwa ta pariwo Yorùbá nation ni wọ́n ṣe gbé ìjọba fún bàbá Tinubu. Ọlọ́run á dẹ̀ wá wo ọlá ìyẹn náà, á jà fún gbogbo ìran Yorùbá. Bàbá Tinubu, èkúta ló máa bá market yín bọ̀. Ó tiẹ̀ ti ń ba already, ó ti ba already, because lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá sì sọ̀rọ̀ wípé ìjọba tó ti ń jẹ nílùú Nàìjíríà tí ayé bàjẹ́ tán, ìjọba bàbá Tinubu ni.
Tó bá sọ̀rọ̀ pé ìjọba nini lára, ìjọba burúkú, ìjọba ìkà, ìjọba òfò àti àdánù, ìjọba bàbá Tinubu ni. Ẹ wá wẹnu lẹ wẹnu ọkọ àwọn Fúlàní, àwọn Haúsá tí bàbá Tinubu ń gbé 50 50 million lọ fún. Kí bàbá Tinubu tó jẹ president ló ti ru owó lọ sí ilẹ̀ Haúsá. Ẹ wá wo bí wọ́n ṣe wá drag ayé bàbá Tinubu. Ẹ wá wo bó ṣe sọ bàbá Tinubu dẹni tó ń sọ lóko. Àwa tẹ́ ẹ̀ gbowó fún, àwa má tún ṣe nǹkan sí dá yín, a máa tún ṣe ń pity yín, a máa tún ṣe ń gbàdúrà fún yín pé kò ní Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé yín. Ẹ ní sọnù kẹ́ tó sọnù. Àwọn Fúlàní jọ́ kínní àná, àwọn mọ́là jọ́ kínní àná, wọ́n wá sọ bàbá Tinubu di basketball, wọ́n wá ń gba síwá, wọ́n gba sẹ́yìn. Wọ́n wá jókòó ní ìjókòó wípé àwọn fi Tinubu ṣe ẹ̀sín, àwọn á make sure wípé record burúkú ló ní títí ayé àìnípẹ̀kun. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ ìgbésí ayé bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí Bọ́lá Ahmed Tinubu, àṣírí tẹ̀yìn kò mọ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n wá ń tú síta. Ah, kábíyèsí Elédùmarè, ọba tó tó bí aró. Bàbá Tinubu, kí lẹ tún fẹ́ kọ́ ló ń ṣe fún yín? Owó tẹ ní àwọn ọmọdọ́mọ ò lè ní tán. Èyí tó dẹ̀ yẹ kẹ́ fi ṣàánú ìran yín, ẹ ta ìran Yorùbá sóko ẹrú, ẹ fi Yorùbá, ẹ fi lọ gba ipò. Ẹ débẹ̀ tán, ẹ ń sọ fún àwọn ọmọ Yorùbá wípé ẹ lọ jẹ president o nítorí ti Yorùbá. Bàbá Tinubu give a speech, wọ́n sọ bẹ́ẹ̀, tó sì jẹ́ pé nítorí àwa tí à ń pariwo Yorùbá nation, Yorùbá nation, nítorí ti Sunday ọmọ Adéyẹmọ, bàbá Tinubu ni wọ́n ṣe jẹ́ kẹ́ jẹ president. Sunday ọ̀hún lẹ̀ tí fún ní freedom títí dè ní eléyìí o. Ẹ wá ní kọ́ lọ́hún má jà fún wa. Wọ́n máa túbọ̀ tú àṣírí yín gidi, wọ́n máa tọwọ́ bọnú ọpọlọ yín, wọ́n máa finger brain yín gidi kúrò lásán rock yẹn ni. Ẹ jọ, bọ́ bá ṣe ń finger ọpọlọ bàbá Tinubu, ẹ máa ju fídíò sí wa káwa máa fi ṣe kíni, ká máa fi ṣ awareness. Nítorí ti Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n rán lẹ́wọ̀n, tí wọ́n pa àwọn èèyàn sí ilé ẹ̀, òun ni wọ́n ṣe jẹ́ kí bàbá Tinubu jẹ́ president, because wọ́n ti mọ̀ wípé Jàgàbá ọlọ́pọlọ burúkú ni, oní bad game ni. Wọ́n ti mọ̀ wípé tí wọn ò bá jẹ́ kí Jàgàbá kó jẹ́ president, pẹ̀lú bí Sunday ọmọ Adéyẹmọ ṣe takú sẹ̀ wípé Yorùbá nation lòun fẹ́, òun fẹ́ gba ìran òun kúrò lóko ẹrú, òun ò fẹ́ kí ìran òun jìyà mọ́. Wọ́n mọ̀ pé bàbá burúkú yìí máa sá lọ bá Sunday. Ẹ dẹ̀ mọ̀ pé igi kan ò lè dágbó ṣe, Sunday nìkan ò lè dá ṣe. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàkọlọ́bà túbọ̀ dúró ti bàbá mi. Bàbá yẹn nìkan ò lè dá ṣe. Bàbá need a lot of support. He need a lot of people to support him. Igi kan ò lè dá igbó ṣe. Tó bá jẹ́ pé bó ṣe wọn ọmọ Adéyẹmọ lóhun, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni ìran Yorùbá máa ti bọ́. Ọmọ Adéyẹmọ dẹ̀ nídìí àwọn tó máa tì í lẹ́yìn, àwọn tó máa support ẹ̀. Àwọn Fúlàní àtàwùsá ti mọ̀ wípé tí wọn ò bá fi lè fún Tinubu ní ticket kó jẹ president, ó máa padà sọ́dọ̀ Sunday ọmọ Adéyẹmọ. Ọ̀dọ̀ Sunday yẹn náà dẹ̀ lẹ́sìn máa padà sí gbẹ̀yìn ayé yín, bàbá Tinubu, because iná tó ń jó yín yìí, kò ní sẹ́ni tó máa bá yín bomi pa. Iná tó ń jó President Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́lọ́wọ́, kò ní sí ẹni náà tó máa bá yín bomi pa. Ẹ máa sá padà wá bá Sunday ọmọ Adéyẹmọ tẹ fi gba ticket, tẹ fi jẹ president. Ẹ jẹ president tán, ó ti lé ní ọdún sí 15 months rèé. Ẹ gbé embargo burúkú tí wọ́n gbé sórí ọmọ Adéyẹmọ, ẹ gbé kúrò. Ẹ̀yin fún ara yín dẹ̀ mọ̀ nínú yín. Ẹ wá ní kọ́ ló má fi yín ṣẹ̀sìn, kó má fi yín ṣẹlẹ́yà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá Tinubu, how market. Ẹ bá mi pín ètò. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bàbá Tinubu. Ẹ tí mọ̀ kankan, mẹ́wàá sì máa ṣẹlẹ̀ sí yín nínú ìtẹ̀rawọ́lẹ̀. Ikú mú ọ̀tún yín sì máa bọ́ sí tòsì. Fúlàní máa finger ọpọlọ yín, kò ní ṣiṣẹ́ mọ́ tí Jésù ó fi dé nínú ìtẹ̀kọ̀sí. Wọ́n finger ẹ̀, kò ní ṣiṣẹ́ mọ́ tí Jésù máa fi dé. Kì í ṣèpè, àfi tẹ bá tètè change, tẹ bá ronú pìwàdà. Náà ẹ wá wo itú táwọn Fúlàní tí wọ́n wá fi bàbá Jàgàbá pa. Wọ́n wá jókòó, gbogbo poster bàbá Jàgàbá wọ́n ti sọ lóko pa. Láì tí ìkú Tinubu, wọ́n ti pa sára, wọ́n ti pa àwòrán Tinubu, wọ́n ti pa tán nílẹ̀ Haúsá, ilẹ̀ Fúlàní. Kò wá tún tán síbẹ̀ o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ṣẹ́rí gbogbo dúkìá, property tí bàbá Tinubu ní tẹ̀yìn èèyàn ò mọ̀. Àwọn Fúlàní àtàwùsá wá dúró nídúró wípé àwọn máa expose this evil man.
Àwọn máa expose ẹ̀. Gbogbo ọ̀nà ni bàbá Tinubu ń gbà láti fi kó owó jẹ. Oando filling station, bàbá Tinubu lọ́ ló ní. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Alẹ́jì ní lọ́dọ̀ tèmi ò, ṣùgbọ́n táwọn Fúlàní gbé síta fún wa nìyẹn. Wọ́n dẹ̀ ṣe àlàyé bó ṣe jẹ́. À ń play ẹ̀, n bá ti ń play fídíò yẹn, ṣàfarabalẹ̀, ẹ bá mi ranjú mọ́ dáadáa, kẹ́ mọ́ wò ó, kẹ́ mọ́ gbọ́. Àwọn Fúlàní sọ wípé bàbá Tinubu ló ní Oando filling station. Oando filling station, tẹ bá ṣe lọ sí àwọn country míì tí kì í ṣe ìlú Nàìjíríà, ẹ máa bá Oando filling station bẹ́ẹ̀. Wọ́n ní bàbá Tinubu ló ní. Ẹ wo gbogbo dúkìá tí bàbá Tinubu ní sí òkè òkun. Ẹ wo gbogbo ilé tí wọ́n kọ́ sí òkè òkun. Wọ́n tún ní títí títí, wọ́n tún ní ilé epo sí òkè òkun. Yes, ẹ lọ sí àwọn ìlú òyìnbó mi, ẹ máa bá Oando filling station níbẹ̀. Bàbá Tinubu ló ní o. Ẹ jẹ́ agbọ́rọ̀ o. Ẹ̀yin èèyàn, bó ṣe shock yín ló shock mi náà. Èèyàn ti ní ohun tó tó yẹn, kí ló tún kù tó fẹ́ láyé? Ṣé orúkọ lásán, orúkọ lásán tí ò gbé ẹ wọ ìjọba òun, ó wá ti torí orúkọ, ó ta ìran ẹ sóko ẹrú, ó gbàgbé ìran ẹ, ó gbàgbé ìran ọmọ aládé, ó gbàgbé ìran Yorùbá, ó wọrun sùsù bí ẹni tí ò ní kú, ó wá ń jayé káyé nínú ayé. Bàbá Tinubu, how market ẹ ní bọ́m̀bẹ̀, ẹ ní bọ́m̀bẹ̀. Bí Nàìjíríà bá tiẹ̀ fẹ́ settle gan, nítorí títí yín kò lè settle mọ́. Ẹ jẹ́ agbọ́rọ̀.
Bari in fayyace muku, Tinubu da iyalan shi ne suka mallaki. Me yasa man fetur ke tsada a Najeriya? Bari in fayyace muku, Tinubu da iyalan shi ne suka mallaki kamfanin mai na Oando. Sannan ba su daɗe da saye kamfanin mai na Agip a Najeriya ba, wanda shi kuma mamallakin rijiyoyin mai ne guda 17, kuma yana haƙo garwan mai miliyan 11 a kowace shekara. Saboda haka yanzu rijiyoyin man nan mallakar iyalan Tinubu ne. Bayan an haƙo ɗanyen mai, sai tacewa domin cire fetur, diesel da sauransu. Maimakon a tace man a Najeriya, a'a, sai aka zaɓi ƙasar Malta, wanda ko rabin Lagos bai kai a girma ba. Ga tambaya, me yasa ƙasa kamar Najeriya ba ta iya tace mai ba, amma ƙasar da ko rabin Lagos ba ta kai girma ba za ta iya tace man da mutanen Najeriya su dogara a kai? A shekara ta 2011, babban kamfanin mai na Malta, Enemed, ya rattaba hannu akan takardun ba da aron masana'antunta na sarrafa mai da ajiyewa zuwa ga kamfanin Ras Hanzir. Su waye suka mallaki kamfanin Ras Hanzir? Iyalan Tulumbu a ƙarƙashin jagorancin Wale Tulumbu da taimakon Adewale Tulumbu Jr. Wale tare da iyalan Tinubu su ne kuma suke shugabancin kamfanin Oando wanda na baku labari tun farko. Yau wato bari mu sauƙaƙa bayanan. Iyalan Tinubu sun mallaki kamfanin Oando wanda ya sayi rijiyoyin mai na Agip. Yanzu kuma ya karɓi aron kamfanin sarrafa mai a Malta da sunan Ras Hanzir. To idan ba ku ruɗe ba, yanzu haka Ras Hanzir mallakar iyalan Tinubu ya kafa matatar mai a Malta, sannan kuma ya saye kamfanin sarrafa mai da ajiye man da ya karɓa aro a shekara ta 2021. Saboda haka yanzu suna da rijiyoyin mai, kamfanin tace mai, kamfanin sarrafa mai da wuraren aje tacaccen mai. Saura shigo da mai ne kawai ya rage Najeriya. Saboda haka Tinubu na zama shugaban ƙasa, abin da ya fara yi shine cire tallafin man fetur. Saboda
Ẹ máa ka àwọn interpret yẹn lójú ẹ̀ bẹ́ẹ̀.
Akwai tallafin da yake biya a ɓoye daga asusun ƙasa zuwa nashi aljihun, kamun ya ida cire tallafin baki ɗaya ya zama daga aljihun ku ne yake zuwa nashi aljihun. Ya haƙo, ya sayar da kanshi, ya kai Malta, ya sarrafa, sannan ya dawo kuma ya sayar muku. Kuma ya ɗebi kuɗi daga asusun ƙasa ya biya kanshi tallafin man fetur. Ga kuma alaƙa wannan zaluncin da farashin dala. Najeriya tana samun dala ne idan ta sayar da ɗanyen mai ga ƙasashen waje. To in ta sayar da man sannan ta ɗibo wannan dalolin ta dawo da su gida, kun ga za a samu wadatar dala, farashin dala zai ƙasa. Amma me yasa ba a samu wadatar dala a Najeriya? Saboda idan an sai da ɗanyen man, ana amfani da dalolin ne a siyo tataccen mai da ƙasar waje, yanzu mafi akasari daga ƙasar Malta. Da wajen sama da dala biliyan 2 a shekara ta 2023 kacal.
Malta.
Wannan zai sa Najeriya ba ta da isassun dalolin da za ta kawo gida ta sayar, lamarin da zai ƙara farashin dala. To sai dai waye a halin yanzu yake da isassun daloli da zai iya dawowa gida ya sayar a farashi mai yawa? Tulumbu da iyalansa. Kai kuma Dangote da karambani, sai ka gina matatan man da ya fi kowanne girma a duk faɗin duniya. Ko ka san me haka zai jawo farashin mai a cikin Najeriya da farashin dala? Ku rubuta mu a comment section.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ̀yin tí ẹ bá mọ ìtumọ̀ nǹkan tí ọmọkùnrin yẹn sọ, òun mo ṣe ní kẹ́ watch, kẹ́ shadow. Wọ́n interpret ẹ̀ sí ojú screen, wọ́n interpret ẹ̀. So tí ẹ bá understand, ẹ lè dá padà sẹ́yìn.
Ẹ wá rọra máa ka àwọn nǹkan tó ń sọ yẹn, kẹ́ máa gbọ́. Wọ́n ní ìdí tí Tinubu ṣe gbà kí wọ́n owó petrol kó wọ́n, nítorí òun ló ní Oando filling station. Oando filling station, wọ́n ní Tinubu ló ní. In fact, ẹ̀yin people ti bayé jẹ́, ẹ bayé jẹ́, ẹ bayé jẹ́, ẹ bayé jẹ́. Tẹ́ bá rí pé inú bàbá yẹn dùn pẹ̀lú ọ̀rọ̀ subsidy, and when it comes to business, Tinubu don't joke with business money. Tinubu ò fi ọ̀rọ̀ business, kò fi owó business báyọ̀ ṣeré. Gbogbo family name, inú mi á dùn tẹ́ bá lè dá fídíò yìí padà sẹ́yìn láti ibi tí òbọ̀ yẹn ti ń bẹ̀rẹ̀ yẹn, kẹ́ máa ka bó ṣe interpret, bó ṣe sign ìwé yẹn. Orúkọ gbogbo family ẹ̀ ní Tinubu fi sign ìwé yẹn. That is why he was happy pẹ̀lú ọ̀rọ̀ pé wọ́n yọ subsidy, owó epo á lè lọ sókè. Ó ti mọ̀ pé double double money ló máa wọlé sí family account òun. Èyí náà wà tọdún tó ti máa sọ wípé wọ́n yọ subsidy, kò sí tí president kan bá kọ́kọ́ dé, subsidy ló máa yọ. Ṣó wá worst tó ti Tinubu yìí rí, tó fi wá di pé petrol wá di 1,300? Mi ò gbọ́ rí láyé mi, láì ṣe pé UK la wà, láì ṣe wípé Canada la wà, láì ṣe pé America. Ní Nàìjíríà tí petrol fi wá di 1,300. Nísìn wọ́n reduce the price àwọn oúnjẹ, why tí wọ́n ò reduce ti petrol? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wake up, ẹ má sùn. Ibi tí bàbá yìí ti make cool money ẹ̀ ní Nàìjíríà ó pọ̀ bàjẹ́. This man is making bastard money. That is why the first lady have the up the kí ni kí ti pè náà? Mo fẹ́ lo òyìnbó kan níbẹ̀ yẹn. Ah, yeyeyeyeye, ó ń gbá lórí mi. That is why tí first lady tó fi ní opportunity, tó fi lè bold, tó fi lè come outside with full chest láti sọ wípé àwọn ò ní ìdówó Nàìjíríà, because wọ́n mọ ibi tówó ti ń wọlé fáwọn, wọ́n mọ ibi tówó ti ń wọlé fún wọn. Upon that, ṣé wọn ò padà máa jẹ owó Nàìjíríà? Àdúgbò owó tó tò yẹn ń wọlé fún Tinubu. Tinubu dẹ̀ lajú sílẹ̀ kí ìyà máa jẹ èmi àti yín. Ìwọ̀nba bíi ta tí rí tọ́rọ́ kọ́bọ̀ ní Nàìjíríà, ta tí rọra manage ara wa, ta tí ra kí ọ̀dà gàrí 800, Tinubu dẹ̀ lajú sílẹ̀, ó jẹ́ kíkì ọ̀dà gàrí di 4,000 mọ́ wa lọ́wọ́, ó di 5,000 mọ́ wa lọ́wọ́. Ó dẹ̀ make cool money títí ẹ̀ ní gbogbo ìgbà. Owó ń wọlé burúkú burúkú. Bí wọ́n ṣe pariwo petrol petrol tó, ìjẹ́ rí kí Tinubu sọ anything nípa ẹ̀? Ó pẹ̀lú nǹkan tó ṣe gbógun ti Dangote Refinery náà, because ó mọ bí owó tó wó ti wọlé fóun, ó mọ nǹkan tóun rí lórí epo. Tí Dangote Refinery bá ṣiṣẹ́ dáadáa, ah, àṣírí tú. Abájọ tí Dangote lòun máa tú àṣírí sóhun tó ṣẹlẹ̀ nìyí. Abájọ tí gbogbo wọn bọ́ síta tó làwọn máa tú àṣírí sẹ̀, tí Dangote ń sunkún póyá kẹ́ tó bá tòun jẹ́, finally wà ra refinery. So Dangote ń fọgbọ́n reverse sí Tinubu kó wá ra refinery, á lè kúkú máa fi fọ epo nígbò jẹ́ pé òun náà nílé epo Oando, ó nílé epo káàkiri orílẹ̀-èdè, so á lè máa fọ́, á lè máa gbé travel lọ sí gbogbo ìlú tó bá fẹ́ lọ. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn o. There is fire on the mountain o. Kẹ run, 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 run. There is fire on the what? On the mountain. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi gan bọ̀ díẹ̀díẹ̀ báyìí ní nísìn. Òun ni bàbá ò ṣe kí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ owó epo. Ẹ wo báwo èèyàn ṣe pariwo tó, kó dá subsidy padà, kó dá subsidy padà. Ìkíni Tinubu sọ ń bẹ̀? Ṣó fèsì? Ṣó wúkọ́? Ṣó gbin? Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ kí gbogbo game tó wà lẹ̀ kó yé yín. There are so many complaints tó wà ní international tó jẹ́ wípé Tinubu ní shares síbẹ̀, Tinubu ní ó ní ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Wọ́n kàn lo àwọn orúkọ míì fi build ẹ̀ ní. Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé fún wa nínú fídíò. Òun mo ṣe ní kẹ́ try láti yí dá padà, kẹ́ wá máa pause ẹ̀, kẹ́ máa ka translation yẹn, kẹ́ lè máa understand nǹkan tí guy yẹn sọ ń bẹ̀. There are so many companies tó jẹ́ pé òkè òkun ló wà, tó jẹ́ pé Tinubu ní shares síbẹ̀, Tinubu ló ní wọ́n. Ọkọ̀ lu àwọn orúkọ míì ní. Ẹ bá mi bí bàbá Jàgàbá léèrè pé ṣé owó lè rà wọ́n pasáyé ṣakọ́ má kú?
Because I don't know the reason why tó jẹ́ pé ẹ̀yin olówó yìí, ẹ kí ń wo àròjinlẹ̀. Owó tẹ máa fi sáyé lọ, tẹ bá ti kú, àwọn wo ló fẹ́ maintain owó yẹn? Ìnákúnà ló máa nà, ìṣekúṣe ló máa ṣe. Ẹ wò gbàtà Bíọ́lá kú. Ẹ̀yin ìyá yìí, bàbá, bá wa pín ètò yìí. Ẹ wò gbàtà Bíọ́lá kú, gbogbo owó ọlá tí Abíọ́lá fi sílẹ̀, báwo ló ṣe ṣe? Ṣé kìí ṣèṣekúṣe ni wọ́n ṣe ni? Where are the properties? Where are the money? Concord Airline dà báyìí sìn? Concord newspaper dà? Ọmọ Abíọ́lá ṣèkì ìkọ́nà ọmọ Abíọ́lá ń sìn, ìyẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa gbé gbogbo àwọn business yẹn dìde padà ni. Gbogbo púpọ̀ ní gbogbo àwọn business yẹn ti lọ, púpọ̀ ní owó ti lọ. Kí ló wá kọlu bàbá Tinubu tí wọ́n ti bìṣáná kíyèsí oògùn kó tiẹ̀ wo example ti Bọ́lá ẹ̀ títí MKO Abíọ́lá, kó wo gbogbo ohun tó filẹ̀ sáyé, báwọn ọmọ ṣe padà wá ṣe níṣekúṣe lójú ara yín? Ṣe máa lè train àwọn ọmọ yín dáadáa. So kò síbẹ̀ ṣe lè ṣe. Tẹ́ bá kú, business owó kò lè kú. Àwọn ọmọ yín máa máa maintain ẹ̀, wọ́n máa build ẹ̀. Irọ́ lẹ pa, àfi tí ò bá sí Ọlọ́run, àfi tí ò bá sí Ọlọ́run. Àwọn ọmọ yín máa ṣe ayé jẹ tẹ́ bá ti lọ. Ẹ wà láyé ni wọ́n sì ń cooperate láti mójútó business, láti concentrate pẹ̀lú àwọn owó tó ń wọlé. Ìjọ tẹ́ bá ti kú báyìí, ìjọ yẹn làwọn gan gba freedom. Kò ní sí pé daddy máa béèrè pé báwo ni business báyìí, báwo ló ṣe lọ sí, everything wà òkè. Kò ní sí yẹn mọ́. Ẹ wà láyé, ẹ̀sìn gbé wọn lágbo. Ẹ ló ṣe yìí, báwo ni lọ́dún ẹ̀ ń bẹ̀ yẹ? Ẹ ló ṣadé, ṣé gbogbo nǹkan lọ létòlétò? Ẹ wà láyé sì ni lọ́mọ bá sọ fún yín pé, "Daddy, everything is fine, sir. Ẹ mi gan tẹ̀ fẹ́ pè yín, ẹ business báyìí báyìí, owó tó wọlé níbi báyìí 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 ló ṣe jẹ́." Ẹ ṣì wà láyé ni. Òun làwọn ọmọ yín ṣìṣe mójútó gbogbo ẹ̀ ni wọ́n ṣe serious pẹ̀lú ẹ̀. Ìjọ tẹ bá ti kú, ìjọ yẹn lówó yẹn ti kú. Ẹ wá wo ibi tí ẹ ń lọ tí ẹ ò ti ní kú mọ́ títí ayérayé. Kí lẹ mọ fèsì níbẹ̀? Ẹ mọ̀ pé owó tó wà ń bẹ̀ yẹn, pains ibẹ̀ yẹn ò dáṣá, pains ibẹ̀ kò dá. Èèyàn tó bá ti lálàárí iná ọ̀run àpáàdì rí, wàláì kò níbẹ̀ lọ́n kó lọ sínú iná ọ̀run àpáàdì. Ẹni bá ní kò sí ọ̀run àpáàdì, ẹ sọ pé Lady K sọ pé kó gbé ẹnu ẹ̀ sàn. Ó wà, ó wà. Mi ò lọ rí physical, but mo lọ rí spiritual. Mo rí báyìí. Tí ẹ bá mọ ibi tí mo wà sí iná yẹn, ó bad baddest. Torí pé kí ni Ọlọ́run fẹ́ kí n mọ̀ wípé kí ni is real. Gbogbo ẹ̀yin olówó wọ̀nyí, kí lẹ fẹ́ fowó ìṣe? Ẹ wo bàbá Jagaban. Mo sọ kinní kan níjọ́ kan lórí program kan, mo ní owó tí bàbá Tinubu ní ó tó bọ́ gbogbo Nàìjíríà fún ọdún bíi mélòó kan. Gbogbo Nàìjíríà máa jẹun ayọ̀ fún ọdún bíi mélòó. Tí wọ́n bá ló yá Tinubu, income kankan ò wọlé mọ́, kò sí anybody tó fẹ́ ṣiṣẹ́ mọ́. Bí gbogbo Nàìjíríà ṣe tó, owó tó ní ni wọ́n fẹ́ máa jẹ. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Owó máa máa wọlé from different different country tí àwọn èèyàn máa máa jẹ. Owó máa máa wọlé from different different country tí bàbá yìí ti kó owó Nàìjíríà tó ti lọ fi invest sí, tí President Bola Ahmed ti lọ invest sí. Owó máa máa wọlé láti bẹ, everybody á máa jẹ. Chocolate pé wọn wá ní kẹ́ ṣe bẹ́ẹ̀. Why tẹ́tú wá ń bà wá ń bẹ lọ́hùn tá a wà nílùú Nàìjíríà? Why tẹ́tú wá ń bá wa ń dùn wọ́n bá ń tà ń jẹ, tẹ́tú ń fara ni wá? Why tẹ́tú kó owó mẹ̀kúnnù tẹ́ lọ fi ra plane 150 billion? Ẹ fi 121 million, ẹ fi renovate ilé fún Shettima. Shettima tó jẹ́ wípé ọ̀daràn ni, olórí terrorist, ṣèbílẹ̀ ẹ̀ ni wọ́n ti mú. Pàdé lòun àtàwọn kidnapper, òun àtàwọn terrorist. Ó wà online now, ẹ lọ Google ẹ̀. Ẹ wá fi owó àwọn à ń bẹ lówó tálákàníà, ẹ fi ṣe gbogbo yẹn fún Shettima. Ẹ tún mú 10 billion, ẹ lẹ́ fi ṣe wardrobe. Ẹ fi 10 billion, ẹ fi ṣe kọ̀ǹpútà. Iṣẹ́ wo lẹ́ ń ṣe fún ìran Yorùbá? Iṣẹ́ wo lẹ́ ń ṣe fún gbogbo Nàìjíríà lórí system tó fi jẹ́ pé system ₦10 billion lẹ deserve láti lò? Ṣé system yẹn lẹ́fẹ̀ẹ́ fi rí wọn rí bó ebi ṣe ń pa wá tó ni? Ṣé ojú yín wá fọ́ láti ìgbà tẹ́ ti ra system yẹn sìn? Àbẹ́ ẹ̀ tí ìtàn ẹ̀ tí charge ẹ̀ tí rí bí yà ṣe ń jẹ wá tó, tó bá jẹ́ ohun tẹ́ torí ẹ̀ ra system 10 billion nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. Àwọn people, they are not ready to change. Àwọn people yìí ń pa wá ní àpasára. Wọ́n ń ba ògo ọjọ́ ọ̀la àwọn ọmọ tó ń bọ̀, àwọn unborn generation, wọ́n ń ba ayé wọn jẹ́.
Àwọn ọmọ tí wọn ò tí bí, wọ́n ti bà ayé wọn jẹ́jọ, wọ́n ti sọ wọ́n sínú ìgbèkùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn. These people are not ready to change. Ẹ tí ì rí nǹkan kan sẹ́, a lot of secret is still coming out. Ẹlòmíì á gbọ́ secret ẹlòmíì báyìí nínú àwọn olóṣèlú Nàìjíríà, á dẹ̀ mí kanlẹ̀ báyìí, á dẹ̀ lọ bẹ̀ pé ṣé ayé lélẹ̀ ṣá, ṣé ayé lòun wá ìṣá. Ẹlòmíì á gbọ́rọ̀ bí àwọn people bí wọ́n ṣe ba ayé jẹ́ nílùú Nàìjíríà, á dẹ̀ lọ pokùnso pé kí láǹfààní ayé tó ń kúkú wá wà nígbà tí èèyàn kan lè máa ṣe báyìí ṣe nínú ayé. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ lọ fi owó sínú Ẹ̀wá Ọ̀rànmíyàn. That Ẹ̀wá Ọ̀rànmíyàn is going to help us, is going to help Yorùbá Nation movement. Ẹ lọ máa fi owó sínú account yẹn. A máa débẹ̀, just a little time. Ẹ má relent, a máa gba Yorùbá Nation. Ọlọ́run máa yọ wá kúrò lóko ẹrú. Ṣé rí bá ṣe tí yóò fà tá ti ń sá eré yẹn, tá ti ń ṣe bẹ́ẹ̀ náà ní kẹ́ jẹ́ ká continue. Ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, because tó bá sú yín, tó bá rẹ̀ yín, tẹ́ bá lẹ̀ ṣe mọ́, that means pé ẹ fẹ́ kí ìran yín tó ń bọ̀ kó kú sínú ìyà, ẹ fẹ́ kí ìran yín tó ń bọ̀ kó kú sínú wàhálà. Because ẹ tí gbọ́ wípé owó epo tí wọ́n ti gbà ní àwọn outside country, 50 years to this time, Nàìjíríà ò lè san owó yẹn tán. Ẹ tí gbọ́ ọ bẹ́ẹ̀ ni. Ẹ jókòó. Owó yẹn tán wá gbà, kí ló fi ṣe? Ibo ló kó sí? Ṣé hospital ló fi kọ́ ni, àbí school, àbí factory? Àbí factory fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ parí school tí ò síṣẹ́ fún ní ìlú Nàìjíríà? Kò sí iṣẹ́. Ẹ fún mi ní Nigeria product, ẹ fún wa ní Nigeria product. The only product tí Nigeria produce, ọ̀gá ọlọ́pàá ti já wa sí, wọ́n ní terrorist ni. Ọ̀gá ọlọ́pàá ló sọ, kì í ṣe mi. Ó ní the only product we have in Nigeria is terrorist. Ṣó parọ́ ni? Kò parọ́ náà. That is the only product we have in Nigeria. Àbí Nigerian product mélòó ló ń kó travel? Gbogbo ohun táwa ń lò nílùú Nàìjíríà, wọ́n import ẹ̀ ní. Àràbù ó wá kọ́ iléeṣẹ́ sí Nàìjíríà nígbà tó mọ̀ wípé àwọn olórí yín ti kó gbogbo owó jẹ tán, wọn lè dá iléeṣẹ́ sílẹ̀ fún yín débi tẹ́ máa ṣiṣẹ́. Wọ́n wá ń lo àwọn èèyàn ní ìlú ẹrú. Mo sọ fún yín pé ní ọdún kan, mo wá iṣẹ́ lọ sí Lucky Fibre ní Kòròdú. Lucky Fibre, iléeṣẹ́ ńlá ni, wọ́n produce so many things. Wọ́n ṣe Checkers custard, wọ́n ṣọṣẹ, wọ́n ṣe wig, wọ́n ṣe rug, wọ́n ṣe so many things níbẹ̀. Àwọn òyìnbó ló ní. Àràbù wà bẹ́ẹ̀, India wà bẹ́ẹ̀. Ọlọ́mọ fún mi 24,000 per month. Màá wá wà ní ìdúró láti aago 7 àárọ̀ di aago 6 rọ̀lẹ́. Tó bá ti di 3:30 to 4, màá lọ fún break 30 minutes. Out of that 24,000 ni màá ti wọ mọ́tò go come 500. Ẹ yọ ₦500 yẹn monthly, ẹ yọ nínú owó mọ́tò, nínú salary 24,000. At the end of the month, owó máa ṣẹ́kù bóyá 500 a day. Monday to Saturday ni, Sunday nìkan ni kò síṣẹ́ o. Monday to Saturday ni. Ẹ ṣírò ẹ̀ lóṣù, almost be ₦12,000 àbí 13,000 nìyẹn ní month, almost 13,000. Ẹ wá yọ nínú 24,000, owó kù 11,000. Ṣé 11,000 yẹn ṣó ká owó oúnjẹ? Ṣó ká owó iná? Ṣó ká owó ọlọ́dẹ? Mo máa sanwó ọlọ́dẹ o, torí ọlọ́dẹ wà níbi tí mò ń gbé. Mo ní láti fi iṣẹ́ yẹn lẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn èèyàn ń tiraka ni wọ́n ṣe. Wọ́n tún máa ń da àwọn èèyàn lẹ̀ ṣeré níbẹ̀ ni. China wá kọ́ léṣẹ́ sí Nàìjíríà, India ó kọ́ léṣẹ́ sí Nàìjíríà, Lebanese wọ́n kọ́ léṣẹ́ sí Nàìjíríà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n kọ́ léṣẹ́ sí Nàìjíríà. Nàìjíríà fúnra wọn, Nàìjíríà government, wọn ò lè dá factory sílẹ̀ ní Nàìjíríà. Nǹkan tí gbogbo àwọn aláwọ̀ funfun wá dálẹ̀ sí Nàìjíríà tó ń produce, kí ìjọba orílẹ̀-èdè wa kí wọ́n máa produce ẹ̀ka, máa kó travel, kó máa lọ ta. Wọn ò ṣe bẹ́ẹ̀ fún wa débi tí àwọn èèyàn máa wá rí iṣẹ́. Ẹ lọ wo iye population àwọn ọmọ tó graduate lọ́dún yìí, ẹ wá lọ wo iye nọ́mbà yìí tó ti ríṣẹ́ nínú wọn. Kò sí tó rí iṣẹ́, gbogbo wọn sì wà lé ni tí ebi ń pa wọ́n. Tinubu dẹ̀ ń kówó jẹ, gbogbo Nàìjíríà politician kówó jẹ, wọ́n dẹ̀ lọ fi owó invest sókè òkun. Wọ́n lọ fi owó invest sókè òkun, wọ́n dẹ̀ ń fi ara ní mẹ̀kúnnù. A ní kẹ́ jí, kẹ́ má sùn. This is the right time Fún wa láti bọ́. This is the right time láti bọ́ kúrò nínú ogun Nàìjíríà. Ẹ jí, ẹ má sùn. Àwọn Fúlàní àtàwùsá tí wọ́n làwọn ò ní take it easy pẹ̀lú Tinubu, they know what they are doing. Wọ́n mọ ohun tí Tinubu ti achieve ní Nàìjíríà látìgbà tó ti ń jẹ senator títí dórí governor. Àtìgbà tí Tinubu tó ti jẹ governor ló ti ń rule Lagos State up to this movement. Tinubu ló ń rule. Tinubu ti rule Lagos State for more than 30 years báyìí sí, more than 30 years. Òun ló rule nígbà títí ẹ̀ ọdún 8. Tí Fáṣọlá, òun ló bá rule ẹ̀. Ambode, òun ló bá rule ẹ̀. Sanwó-Olú, òun ló tún bá rule ẹ̀. More than 30 years, mo mọ ohun tí mo sọ, tí Tinubu ti rule Lagos State. Ó dẹ̀ make cool money ẹ̀ ní Lagos State. Olúrẹ̀mí Tinubu náà make owó ní Lagos State. Water kínní, àwọn wo ló sanwó ẹ̀? Gbogbo wọn fẹ́ gbogbo mọ́ṣúárì tó wà ní Lagos State, àkàtàtà ló wà, àkàtàtà ló wà. Gbogbo mọ́ṣúárì Lagos State, ìkí àta ló wà. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ má ṣe pé ọmọ wa ni, ọmọ wa ni. Ọmọ yín, ọmọ yín tí ò rán yín níṣẹ́, ọmọ yín, ọmọ yín tí ò ríran rí yín, ọmọ yín, ọmọ yín tí ò ṣàánú yín, kò ṣàánú yín, kò rí ti yín rò láti bí sí ibẹ̀ yẹn, kò wò yín ṣe láàánú láti bí síbẹ̀ yẹn, kò consider yín seconds. Tó bá jẹ́ pé Tinubu rí ti yín rò ni, kò ní lọ ṣe president. Ṣówó ni ò sí ni, ṣùgbọ́n òun náà fẹ́ jẹ president, giant of Africa. Ó ṣe kí ni? Ó lọ nítorí pé kí ni? Kò ṣàánú Yorùbá. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín ọ̀rọ̀ ìṣítìlélẹ̀ fún àwọn tó ń ṣe wá Nàìjíríà go better, kẹ́ lè mọ̀ pé kò lè dá mọ́. Dìmọ́ báyé tí yín ṣe ń bàjẹ́ láyé àwọn ń da. Nàìjíríà go better yẹn, ayé títí wọn lẹ sọ pé ó máa better sí i, kì í ṣe ayé títí yín. Ẹ jí, ẹ má sùn. A nírin jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ support ministry wa, ẹ jọ̀ọ́, gbá mi láago, ẹ fún wa ní top up sórí program, ẹ bá wa tẹ love, like. Ẹ má gbàgbé àwọn product tá a ta. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo cream tó dáa, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún face yín ṣe, ẹ̀yin tẹ́ fẹ́ tún body yín ṣe, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Ìlú UK ni wọ́n wà. Ẹ lè order fún face cream àti face soap àti face cleanser nìkan tí ẹ bá nídìí body cream àti body soap. Ẹ lè order fún face cream àti face soap àti face cleanser nìkan. Gbogbo ẹ̀ náà ni mo ní tí mò ń lò. So àṣírí ẹwà mi òun nìyẹn. Ẹ̀yin tó bá wà wò pé ẹwà tí Lady K yẹn like ẹ̀ bó ṣe wà yẹn, ẹ fẹ́ kí titi yín kó tún ṣe kí ni, kó wà pa jù bẹ́ẹ̀ lọ, ẹ pè mí kí n fún yín ní WhatsApp number wọn, kẹ́ text mi pé kí n send number oní cream sí yín. Máa send ẹ̀ sí yín. Ẹ ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí, òun ló ṣe máa fún yín ní product tẹ́ máa lò. Tẹ́ bá fẹ́ mọ́ ju Lady K lọ, wọ́n ní product tó máa fún yín. Tẹ́ bá fẹ́ mọ́ tó Lady K, wọ́n ní product tó máa fún yín. Tó bá jẹ́ pé ẹ kò fẹ́ maintain skin yín, ẹ fẹ́ kí skin yín kó change, bó ṣe wà yẹn náà lẹ ṣe fẹ́ kó máa wà, bí skin yín ṣe wà bẹ́ẹ̀ náà lẹ ṣe fẹ́ kó máa wà sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Wọ́n á fún yín ní product tẹ́ máa lò tí skin yóò ní kúrò ní bó ṣe wà, tó dẹ̀ máa mú yes, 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 tẹ́ máa mọ̀ pé rere ni Olúwa. So ẹ pè mí lórí WhatsApp. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin daddy tẹ́ bá lè ṣe dáadáa, àbí tí jẹ̀díjẹ̀dí tó ti pa nǹkan ọmọkùnrin yín, ìbàjẹ́ daddy níyìn, ìbàjẹ́ mummy níyìn, tẹ́ nídògún jẹ̀dí, iléeṣẹ́ TL ni. Ẹ̀yin tẹ́ nídògún diabetes, wọ́n ni. Ẹ̀yin tẹ́ nídògún manpower tó máa jẹ́ kẹ́ lè perform dáadáa, iléeṣẹ́ TL wọ́n ni. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí oògùn flat tummy, wọ́n ni. Ẹ̀yin tẹ́ bá nídìí oògùn yọ̀dí, bóyá àdí títí yín yọ fún jẹ̀díjẹ̀dí, àbí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ. Ṣẹ́rọ́kùnrin mi wà, nǹkan ọmọkùnrin wọn kéré jọjọ́ orí wọn lọ, kì í ṣe fault àwọn náà, solution wà fún. Ẹ má rò pé bó ṣe máa wà for life nìyẹn. Tí ẹ bá ń lo ewé àti egbò, àgbo àti àgúnmu, nǹkan ọmọkùnrin tẹ́lẹ̀ tó sún wọnú yẹn, ó máa nà síta padà, ó máa wà ní normal size, ó máa wà ní normal size. Jẹ̀díjẹ̀dí náà máa ń pa nǹkan ọmọkùnrin tí ò ní lè jáde mọ́, tí ò ní lè le dáadáa mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn condition bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí or kẹ́ text mi wípé kí n fún yín ní nọ́mbà TL Natural Herbal. TL Natural Herbal, ẹ gbá wọn láago. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín send product yín. Ojú òní tìyìn, á dẹ̀ bá yín lára mu. Very good product ní wọ́n sà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra báàgì àti bàtà náà, Ẹ̀yin náà gbà mí láago. Ẹ má dẹ̀ wá gbàgbé, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ support mi pẹ̀lú laptop tí mo ní mo fẹ́ rà, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin náà ẹ message mi lórí WhatsApp, màá lè fún yín ní account number, ìbájẹ́ PayPal, ìbájẹ́ Cash App, ìbájẹ́ Zelle, màá lè send ẹ̀ sí yín. Ẹ ṣeun gan, ojú òní tí ẹ ràn ministry mi lọ́wọ́. Ẹ ní wálẹ̀ ní nìkan ṣáyé yín. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé. Ire o.